BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjírẹ́bí, alihamdulilayi rọ́bì ẹlẹ́mìn, ògo ni fọlọ́run lókè ọ̀run pé àtúrí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà, wọn ò fi ẹnikẹ́ni ṣe àwátì. Ògo ni fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tàrígbà láàárọ̀ yìí. Báwo lòpin ọ̀sẹ̀ tiyín ṣe ń lọ lápò ọ̀dọ̀ tiyín? Ṣó ń lọ dáadáa? Ó dá mi lójú pé dáadáa náà ni ó máa lọ láṣọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbi làó ti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ta náà níjọ́ tèmi, tèmi ò níjọ́ tàná, torí àti kó wọn débìbà lónírúurú àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Ẹ ti mọ bí a ti máa ń ṣe bẹ̀rẹ̀ láti agbo ìròyìn eré ìdárayá wọnú àwọn ìròyìn yẹn lọ́lẹ́kùnrẹ́rẹ́ là máa ṣe bẹ́ẹ̀ là máa mú wá sí etí ìgbọ̀nyín. Ọdún ni mí o, mi kì í ṣe àìmọ̀ fólókó, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màmá tọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kínní wá àwa ló kàn, ẹ jẹ́ ká fi tiyín ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, ẹ wá tó wa wò kẹsì rí pé dídùn lọ́sàn-án aṣọ fún yín nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀, òun ni kẹ́yìn ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbà sí wa nípa ti ìpolówó ọjà. Ẹ̀yin wá rí i pé báyìí ajé a máa bùgbà jẹ fún yín ní tẹ́ bá ti dán wa wò. Ọ̀yá, láì dènà pẹ̀lú láì dá yín lágara ọ̀rọ̀ láàárọ̀ yìí, ajémúni pẹ̀kọ̀rọ̀ sàn láàárín. Ẹ jẹ́ ká wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ tí mo bí a ti máa ń bẹ̀rẹ̀ lágbo ti ìròyìn eré ìdárayá ni láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé akọ́nimọ̀ọ́gbá ta fẹ́ lé kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń gbìyànjú láti lé kúrò, ìyẹn Jose Peseiro, ní àwọn orílẹ̀-èdè kan nílẹ̀ adúláwọ̀ tí ń ṣẹ́wọ́ sí pé kó máa bọ̀, kó máa bọ̀ lọ́dọ̀ wọn. Orílẹ̀-èdè wo ni? Màá jẹ́wọ́ wọn fún yín láàárọ̀ yìí. Osimhen, kí ló ṣe Osimhen? Látàrí awuyewuye tó ń lọ lórí Osimhen, ẹnìkan ti sọ ọ́ di mímọ̀ pé Osimhen yóò lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ta ló sọ bẹ́ẹ̀? Gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Wọ́n ló ti padà sí orílẹ̀-èdè Italy, ó sì ti ń gbáradì pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ṣùgbọ́n wọn kò mọ̀ bóyá ó máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Osimhen náà ni mò ń pè díẹ̀, ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Manchester United, ikọ̀ agbábọ́ọ̀lù Man U, kí ló ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́ yìí? Wọ́n ti ń gbèrò láti ra agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Germany nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan tó wà ń bẹ̀ fún Erik ten Hag. Ta ni agbábọ́ọ̀lù yìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, mo fẹ́ dá sí ọ̀rọ̀ yìí tí ó ń ṣẹlẹ̀ tí àwọn èèyàn ò tí gbàgbé láti ọjọ́ pípẹ́. Ta ló ń dá sí ọ̀rọ̀? Ó ṣe Mourinho ní o, ó ní Ballon d'Or tí wọ́n sọ pé wọ́n gbé fún Messi tí kì í ṣe ti Messi tó yẹ kí wọ́n gbé fún Sneijder, kí ni àbábọ̀ ọjọ́ tí à ń wí yìí? Ó sì Mourinho tú àṣírí kan tẹ̀ wọ́n lọ́jọ́ yẹn. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jìnnà sí o, ẹ jìnnà sí Gavi, Ta ló sọ eléyìí? Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n ti ń gbèrò láti kó kalẹ̀ láti lọ ra Gavi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ṣùgbọ́n èèyàn kan ti ṣe ìkìlọ̀ fún wọn pé ẹ má súnmọ́ rárá, ẹ lọ gbalẹ̀ sí agbójú. Bákan náà, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan wọ́n máa wáyé lẹ́nìí gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ níbi àwọn onírúurú ìdíje líìgì orílẹ̀-èdè àgbáyé, bẹ̀rẹ̀ látinú ìdíje EPL, Italian Serie A àti Spanish La Liga. Gbogbo wọn lọ́lọ́kan-ò-jọ̀kan ni màá sọ bí wọ́n ṣe máa kojú ara wọn fún yín lẹ́nìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ yìí nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Ó yá, ẹ jẹ́ kí wọ́n fún yín ní àwọn ìròyìn tí wọ́n ti jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ wo àwọn ìròyìn tó wà nílẹ̀ lẹ́ni báyìí, kò ṣe má gbọ́ ni o, torí ìròyìn eléyìí ó ṣe bẹ́ẹ̀, ó lékenkà, ó lékakì, òun ni àwọn èèyàn máa ń pè é. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó máa ń bẹ̀bẹ̀, ó ní ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi gbàdúrà fún ìyá mi o. Ta ni ó ń pariwo àdúrà fún ìyá rẹ̀? Ààrẹ àná ni o. Màá sọ orúkọ ẹ̀ fún yín tàbá wọnú ìròyìn yẹn lọ ẹlẹ́kùnrẹ́rẹ́. Látàrí bí gbogbo nǹkan ṣe ṣe bẹ́ẹ̀ tó fẹ́ máa mú ìnira wá lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo ẹ̀ fẹ́ máa le koko bí ojú ẹja báyìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ aṣọ́bodè custom àtìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu wọ́n máa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n wo ni wọ́n gbé? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn agbésùmọ̀mí, ẹ fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, bẹ́ẹ̀ bá fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, ohun tí a bá ṣe fún yín kojú yín gbà ní o. Ló mú kí ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa sọ̀rọ̀, wọ́n ní láàárín ọ̀sẹ̀ kan, tẹ bá mọ iye àwọn agbésùmọ̀mí àtàtì finá mọ́, ẹ máa lanu ẹ̀ nílé pàdé mọ́. Wọ́n fi òǹkà yẹn sílẹ̀, màá sọ di mímọ̀ fún yín láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lánàá wọ́n ṣe àgbékalẹ̀ ìdájọ́ kan wípé gbogbo àwọn tí wọ́n pa Délé Gíwá, ẹ rántí gbajúgbajà akọ̀ròyìn nígbà náà tó ní iléeṣẹ́ ìwé ìròyìn News Star nígbà yẹn, ní báyìí báyìí nígbà tí wọ́n sọ di mímọ̀ lánàá pé kí wọ́n lọ ṣe iṣẹ́ ìwádìí, wọ́n ti wá sọ báyìí àwọn tí ń ṣe àgbáríjọ àwọn amòfin lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbé oríyìn fún ilé ẹjọ́ tí wọ́n ṣe àgbékalẹ̀ ìdájọ́ yẹn lánàá pé ẹ lọ ṣe ìwádìí àwọn tó pa Délé Gíwá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, látàrí bí gbogbo nǹkan, ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn ló sọ ọ̀rọ̀ eléyìí o. Bí gbogbo nǹkan ṣe rí pẹ̀lú ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ di ẹ̀bi ẹ̀rù rẹ̀ lé orí Buhari ni o, kì í ṣe Tinubu ní kẹ́ di ẹ̀bi yẹn lé lórí o. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló sọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ tí ò bá ti ní so èso rere, ẹ má bá wa sọ rárá. Ohun tá a máa ṣe, a máa ṣe dandan ni o. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ló sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ gùn lé ìyanṣẹ́lódì wọn ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ ẹ lápá bẹ̀yẹn. Ẹ wò ó, àwọn Fúlàní wọ́n ti ké gbàjarè o. Fúlàní ti sọ di mímọ̀ pé gbogbo ikú àwọn ọba lọ́ba àti àwọn ìjínigbé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa kọ́, ẹ yé fi kọ́ wa lọ́rùn, ó tó gẹ̀, àwa kọ́, àmọ̀ kankan nípa rẹ̀. Ṣé lóòótọ́ ni wọ́n mọ̀ kankan nípa rẹ̀? Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n ti mú àwọn afurasí kan tí wọ́n lọ́wọ́ sí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì? Wọ́n ti rí ọwọ́ tó wọn o. Wọ́n ṣe àfihàn wọn, ẹ máa rí gbọ́ lénìí gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ wò eléyìí, ó yani lẹ́nu, ebi òrídú eléyìí rí o, àfi ń dẹ́rùbà ọlọ́rọ̀ ni o. Wọ́n ní eégún ará ọ̀run ló ti lu arákùnrin kan dé ojú ikú o. Làwọn mọ̀lẹ́bí arákùnrin yìí bá ń ké gbàjarè, ìdájọ́ òdodo làwọn fẹ́, ìdájọ́ òdodo làwọn fẹ́. Níbo lélẹ̀ ti ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn obìnrin kan rèé o, àwọn obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ rèé o tí wọ́n ń jà torí ọkùnrin. Kí ló fa ìjà wọn lórí ọkùnrin? Kí ló ń jà fún kan lára ọkùnrin yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn agùnbánirọ̀ àwọn náà sọ̀rọ̀ sókè. Ẹ wò ó, ní káàpù ibi ìpàgọ́ tá a wà, owó oúnjẹ yẹn ó ti gbówó lérí o, àmọ́ ohun tá a fẹ́ ṣe mọ́ báyìí, wọ́n sì ní ká wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ibẹ̀ la wà tí wọ́n ti ń fi owó oúnjẹ ṣẹ́ wa léegun ẹ̀yìn o. Àwọn agùnbánirọ̀ ló pariwo ọ̀rọ̀ yìí síta. Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Alákòóso sọ̀rọ̀ ní ẹ wò ó, Ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù tó wáyé ní ìlú Ìbàdàn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹ̀ ni màá yànnàná fún yín àtàwọn ìròyìn mìíràn tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn àwọn ìròyìn tí mo kó wá bíbà fún yín láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Irú kí leléyìí? Àwọn agbésùmọ̀mí wọ́n ṣe ìkọlù sí ilé ìjọsìn mọ́ṣáláṣí, wọ́n sì ṣekú pa àwọn èèyàn. Gbogbo ẹ̀ lẹ́nu láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, bá a bá dé màá yànnàná gbogbo àwọn ìròyìn yẹn fún yín láìkọ́ ẹ̀kan láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbí la ó ti máa ṣe bẹ́ẹ̀ gbẹ̀yìn tírábàyé ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín náà nàmà kí tí yín má bàjẹ́ sí àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Ẹ wò ó, ṣe ti ṣeré ìdárayá, ó pín ọ̀sẹ̀ láwọ̀ àyè ọjọ́ Àbámẹ́ta lọ́jọ́ òní. Ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá bẹ́ẹ̀ bá ráyè láàrin ọ̀sẹ̀ tó jẹ́ pé iṣẹ́ yín kò fún yín láàyè láti ṣeré ìdárayá, ṣùgbọ́n láàárọ̀ yìí ó ṣeéṣe kí ọ̀pọ̀ nínú wa ká má lọ sí ibi iṣẹ́ wa lọ́lọ́kọ̀ òjọ̀kan, ṣùgbọ́n ẹ gbìyànjú láti ṣeré ìdárayá láàárọ̀ yìí. Bí ẹ bá ti ṣe, ẹ ṣe, torí ó ṣe pàtàkì fún àgọ́ ara yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ọwọ́ yìí. Ojú ni mí ò, mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ Ọlọ́run bọ̀ kí ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON ni wọ́n ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù lónírúurú wọn ní ilẹ̀ òkèrè. Victor Osimhen ti padà ní alẹ́ àná mọ́júmọ́ òní. Bákan náà Alex Iwobi òun náà ti padà, ó dẹ̀ ti ń tàbí ilé gbé wọn ní ó ṣeéṣe kí Alex Iwobi gan kó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ Fulham yóò máa gbá kojú akẹgbẹ́ wọn ní èní gangan. Victor Osimhen ẹ̀kọ́ ò tí ì ṣojú mímu bóyá òun náà máa láǹfààní láti kópa nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Girona ní orílẹ̀-èdè Italy ní èní, ṣùgbọ́n ìròyìn ti sọ di mímọ̀ pé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti balẹ̀ sí orílẹ̀-èdè Italy nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli níbi tí a wà yìí. Ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Algeria ni wọ́n ti ń fi ìfẹ́ hàn láti ṣe bẹ́ẹ̀ ra ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wa Jose Peseiro wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, látàrí bí ọjọ́ iwájú rẹ̀ kò ṣe tí ì ṣe kíni, kò ṣe tí ì jágere dáadáa, níbi tí àjọ NFF ti ń sọ di mímọ̀ pé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ló máa sọ bí ọjọ́ iwájú Jose Peseiro yóò ṣe rí, látàrí pé àdéhùn rẹ̀ ó ti tẹnubọ epo ní oṣù tó kọjá. Ohun tí wọ́n sì sọ fún ṣáájú ni wípé tó bá ti lè mú wa dé ìpele tó lápẹẹrẹ níbi ìdíje AFCON, ó ṣeéṣe ká fẹsẹ̀ rẹ̀ lójú sí i, ṣùgbọ́n ó ṣe bẹ́ẹ̀, ó ṣe jù bẹ́ẹ̀ lọ, ó gbé wa dé ìpele àṣekágbá. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wà yìí àti mọ́ bí tí ọ̀rọ̀ yóò fi sí lórí ọ̀rọ̀ Jose Peseiro. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí ni wípé Jose Peseiro ní ìgbìmọ̀ ìṣàkóso àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Algeria ni wọ́n ti ń sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ àjọ náà Walid Saheed wípé àwọn nífẹ̀ẹ́ sí bí Jose Peseiro ṣe ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi ìdíje AFCON. Torí náà àwọn yóò nífẹ̀ẹ́ sí akọ́nimọ̀ọ́gbá yìí láti wá máa kó àwọn sọ̀dí nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Algeria. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ yẹn yóò já sí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nígbà tí wọ́n bá ṣe ń bá ọ̀rọ̀ Jose Peseiro lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn William Gallas, ló ti sọ di mímọ̀ wípé ibi tọ́rọ̀ dé dúró yìí, Victor Osimhen inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ń lọ. Gallas ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan. Ó sọ di mímọ̀ pé ẹ wò ó, òun rí Victor Osimhen gẹ́gẹ́ bí ẹni tó lè ṣe ìpalára púpọ̀ níbi ìdíje EPL. Ó lè ṣe àwọn aṣọ́lé, àwọn adìẹ̀yìn mú, ó lè ṣe bẹ́ẹ̀, ó lè ṣe wọn léegun ẹ̀yìn, torí irúfẹ́ ìwà tó ní ló ṣe bẹ́ẹ̀ ló lọ pẹ̀lú ti Drogba. Ṣùgbọ́n òun ní tiẹ̀ ó tún lè ṣe ju Drogba lọ tó bá dé inú ikọ̀ Agbábọ́ọ̀lù Chelsea nínú ìdíje EPL. Gallas wá sọ di mímọ̀ sí iwájú pé òun rò ó lọ́kàn ara òun wípé Victor Osimhen yóò máa lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ìparí sáà tí a wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nìkan kọ́ ni wọ́n ti ń fìfẹ́ hàn sí Osimhen. PSG, Real Madrid àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn mìíràn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ láti máa ṣẹ́wọ́ sí Victor Osimhen láti gbé wọlé ní ìparí sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ láàárọ̀ yìí nípa ti Victor Osimhen. Ó yá, eré lẹ́sẹ̀ wa, ẹ jẹ́ ká tara ṣàṣà bọ́ sí ilẹ̀ òkèrè, ká sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti ń gbèrò láti ra agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lórílẹ̀‐èdè Germany. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mathys Tel ni wọ́n fẹ́ rà ní ìparí sáà yìí. Wọ́n ní wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ yìí láti fi ró ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lágbára, láti fún Erik ten Hag ní àǹfààní láti máa ṣe dáadáa sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ dẹ̀ má gbàgbé wípé Anthony Martial ni ó ti ń ṣe ìpalẹ̀mọ́ láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí àdéhùn rẹ̀ bá tẹnubẹ́po ní ìparí sáà tí a wà yìí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí àti ohun tí a rí gbọ́ láti ibi ìròyìn eré ìdárayá tó jẹyọ láti orílẹ̀-èdè Germany, wọ́n ti sọ pé Tel yìí ni wọ́n ti ń rí gẹ́gẹ́ bí ẹni tí ó máa rọ́pò ẹni tí wọ́n fẹ́ tà yìí, ìyẹn Anthony Martial, ẹni tó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó lè rọ́pò Martial láti wá máa gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ dẹ̀ má gbàgbé pé owó rọ̀gbọ̀rọ̀gbò ní ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n fi ra Tel láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Rennes ní ọdún 2022. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ní àdéhùn agbábọ́ọ̀lù yìí yóò máa tẹnubọ epo ní ọdún 2027. Ṣó ṣeé ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti rí agbábọ́ọ̀lù yìí gbéṣá? Ẹ jẹ́ ká wò ó, kò sóhun tó lè ṣẹlẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín níbi tọ́rọ̀ dé dúró yìí. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Chelsea àti Real Madrid, ìyẹn ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Belgium, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Eden Hazard, ló ti ṣe àfihàn ìdí tí òun ṣe fi ojú di ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, tí òun fi ojú di ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, tóun fi lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà náà. Ó ní tá bá wo àsìkò yẹn, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọn ò dá múṣémúṣé dáadáa, wọn ò gbá ohun tó jọ ẹ kí wọ́n gbá, wọn ò gbá bọ́ọ̀lù tó wú òun lórí tó lòun ṣe lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà náà. Ẹ dẹ̀ má gbàgbé pé góòlù tó pọ̀ níye dáadáa ní Eden Hazard ó gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn góòlù tó tó 110 ló gbá wọlé fún wọn. Bákan náà ló ṣe àwọn ìrànlọ́wọ́ púpọ̀ lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kó tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Kó tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ó gba English Premier League méjì, Europa League méjì àti FA Cup kan kí ó tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní kódà nígbà tóun fẹ́ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ẹni tí ń ṣe Alex Ferguson ó ṣe bẹ́ẹ̀, ó bá òun sọ̀rọ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tó jẹ́ nígbà náà pé má bọ̀ lọ́dọ̀ wa, ọ̀dọ̀ wa dùn, wàá gbádùn ara rẹ̀ dáadáa. Ṣùgbọ́n òun rí wọn wípé ọ̀rọ̀ ẹnu lásán ni, wọn kò gbá bọ́ọ̀lù tó wú òun lórí láti darapọ̀ mọ́ wọn lòun ṣe lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́dún tá à ń wí yìí. Eden Hazard tó ti fi ẹ̀yìn tì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú, kí n sọ di mímọ̀ fún yín wípé Jose Mourinho ó ti sọ̀rọ̀, ó ti tú àṣírí kan síta. Ó ní gbogbo ọ̀rọ̀ awuyewuye tẹ̀ ń gbé kiri ní ọdún 2010 wípé ohun tó yẹ, ohun tó tọ́ sí Sneijder òun ni wọ́n gbé fún Messi nípa ti àmì ẹ̀yẹ Ballon d'Or. Jose Mourinho ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, Ballon d'Or tó gbé fún Messi lọ́dún 2010 tí kò tí tán nílẹ̀, tí àwọn èèyàn rò wípé àjọ tí ń rí sí àmì ẹ̀yẹ náà wọ́n ṣe òjòrò fún Wesley Sneijder ní o lọ́ fi lọ gbé fún Lionel Messi. Ó ní kò rí bẹ́ẹ̀ rárá o. Tá bá wo ọdún tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Messi ló ṣe dáadáa jù, bó tilẹ̀ jẹ́ wípé àǹfààní kọ̀ Wà lọ́dọ̀ Wesley Sneijder ní láti ṣe àṣeyọrí pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Inter Milan, lọ́dún tí àwíyé. Ṣùgbọ́n Messi ni ó gbá bọ́ọ̀lù tó ṣe kíni, tó ṣe iyebíye jù ni wọ́n ṣe gbé fún nígbà náà. Ẹ wò ó, Mourinho ló sọ gbogbo eléyìí ibi tó ti ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Rio Ferdinand ní pé ẹ má jẹ́ kí a máa rò yẹn mọ́, ìyẹn ti kọjá, ó ti lọ nìyẹn, ẹ jẹ́ ká lọ ṣèmí. Messi ti gbà, ó sì ti gbà, ó ti wà nínú ìwé àkọsílẹ̀ nìyẹn. Mourinho ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yẹn síta. Ẹ yóò ẹ jẹ́ kí n sọ eléyìí di mímọ̀ fún yín láti orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ ṣe gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí Gavi láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wípé kó máa bọ̀ lọ́dọ̀ àwọn, kó máa bọ̀ lọ́dọ̀ àwọn. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, Xavi ti ṣe ìkìlọ̀ ńlá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG wípé ẹ wò ó, ẹ má súnmọ́ wa rárá, ẹ má wàá darapọ̀ mọ́ wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti máa ra àwọn agbábọ́ọ̀lù gbòógì wa, torí tẹ bá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó léwu púpọ̀. Eléyìí ni ọ̀rọ̀ tí Gavi fi ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù PSG nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wípé ẹ má súnmọ́ wa rárá, ẹ jẹ́ ká máa ṣe bí a ṣe ń ṣe lọ yìí. Bó tilẹ̀ jẹ́ pé nǹkan ò ṣojú rere nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona jàre lásìkò tí a wà yìí. PSG wọ́n ti ṣe ìkìlọ̀ fún yín o, ẹ má súnmọ́ wa rárá níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú níbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ti máa wáyé lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Mo sọ fún yín wípé onírúurú ìfẹsẹ̀wọnsẹ̀ ni yóò máa wáyé lẹ́nìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè France ní èní? Lille àti Le Havre wọ́n máa gbéná wojú ara wọn. Nice àti PSG wọ́n máa gbéná wojú ara wọn lẹ́ni. Lórílẹ̀‐èdè Germany, báwo ló ṣe máa wáyé? Wolfsburg àti Borussia Dortmund lẹ́ni ni wọ́n máa gbéná wojú ara wọn. Hoffenheim àti Union Berlin wọ́n máa gbéná wojú ara wọn. Darmstadt àti VfB Stuttgart wọ́n máa gbéná wojú ara wọn. Mainz 05 àti Augsburg lẹ́ni ní kò ní dọ̀la. Hoffenheim àti Bayer Leverkusen lẹ́ni ní kò ní dọ̀la. RB Leipzig àti Borussia Mönchengladbach èní náà ni wọ́n máa gbéná wojú ara wọn. Lórílẹ̀‐èdè Spain, báwo ló ṣe máa wáyé? Atletico Madrid àti Las Palmas wọ́n máa gbéná wojú ara wọn tó bá di aago 3 òní. Osasuna àti Cadiz lẹ́ni náà ni kò ní dọ̀la. Celta Vigo àti Barcelona wọ́n máa gbéná wojú ara wọn, nílé Celta Vigo ló ti máa ṣẹlẹ̀. Valencia àti Sevilla wọ́n máa gbéná wojú ara wọn. Lórílẹ̀‐èdè Italy, báwo ló ṣe máa wáyé? Napoli àti Girona, ìfẹsẹ̀wọnsẹ̀ yóò lágbára bó tilẹ̀ jẹ́ pé Victor Osimhen ọ̀hún tí mọ̀ bóyá máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ ká wò ó bó ṣe máa rí. Hellas Verona àti Juventus wọ́n máa gbéná wojú ara wọn. Atalanta àti Sassuolo lẹ́ni ni kò ní di ọ̀la. Lórílẹ̀‐èdè England, ìyẹn orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, níbi ìdíje EPL, báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ṣe máa wáyé? Brentford àwọn náà máa kọ́kọ́ ṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ òní pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Fulham àti Aston Villa lẹ́ni ní kò ní dọ̀la. Tottenham Hotspur àti Wolverhampton àwọn agbénáwojú ara wọn. Burnley àti Arsenal, ìyẹn náà àtúnṣe bẹ́ẹ̀ àṣe bẹ́ẹ̀ alágbára púpọ̀ púpọ̀ jù. Ẹ jẹ́ ká wò ó bí ìyẹn náà ṣe máa yọrí sí. Burnley yìí ni wọ́n jẹ́ gbá lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool níbi tí wọ́n ti gbá bọ́ọ̀lù kẹ́yìn. Nottingham Forest àti West Ham United wọ́n máa gbéná wojú ara wọn. Newcastle àti Bournemouth lédè ní kò ní dọ̀la. Èyí tí wọ́n máa fi ṣe àṣekágbá rẹ̀ lénìí òun ni láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Chelsea. Báwo ló ṣe máa rí lálẹ́ yìí? Chelsea versus Manchester City, Manchester City versus Chelsea, báwo ló ṣe máa lọ? Ẹ jẹ́ ká pàdé lálẹ́, tá a ti ṣe, ẹ jẹ́ ká pàdé níbi tá a ti jọ máa wò ó gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé. Oníyàn ṣeun, ọlọ́kà ṣe, gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí lágbo ti ìròyìn eré ìdárayá. Ẹ ṣé o, àjọṣepọ̀ ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ọdún ní mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wàá mọ̀ kó dọ́jà ni. Èmi tí tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ Sport náà pè mí tábà débi tá a dúdú yìí. Ẹ má gbàgbé o, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú. Ẹ wo, ìyàwó Tinubu ó gbé ìgbésẹ̀ kan o. Ìgbésẹ̀ wo ló gbé? Ẹ wo àwọn èèyàn tí wọ́n lọ ṣe ìkọlù sí àwọn tó ń jọ́sìn ní mọ́ṣáláṣí, kí ni wọ́n rò débẹ̀ tí wọ́n fi lọ ṣe ìkọlù yìí? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n sọ̀rọ̀ o, ilẹ̀kùn.
Fúlàní sọ̀rọ̀ ilẹ̀kùn gbogbo ẹlẹ́rìí gbọ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. À ń lọ kábọ̀, ẹ má yí kúrò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, ìdajì ejò kì í bá wọn gbé nínú ìwò ló dífá fún pé ibi láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ti jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa, láti máa ṣe bẹ́ẹ̀ mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò ó, ẹ má yẹ kí n fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí ń ṣe ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Aṣòfin Olúrẹ̀mí Tinubu. Òun àti àjọ aṣọ́bodè custom ti orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti ṣe àgbékalẹ̀ owó tí iye rẹ̀ tó ₦500 million lórúkọ àwọn àgbáríjọ ìyàwó àwọn òṣìṣẹ́ custom káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí tí gbogbo nǹkan le koko bí ojú ẹja káàkiri orílẹ̀‐èdè yìí. Wọ́n ní àwọn ṣe eléyìí láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọn kò rí nǹkan mú lọ sẹ́nu dáadáa bí wọ́n ti ṣe lérò rẹ̀ sí, látàrí pé àwọn nǹkan kan ò lọ gerege dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ṣe eléyìí ní ìpalẹ̀mọ́ gbogbo ohun tí a lè fẹ́ kojú lọ́jọ́ iwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìfilọ́lẹ̀ ètò yìí òun ló wáyé lánàá ní ìlú Àbújá, níbi tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, àti àwọn ìyàwó àwọn òṣìṣẹ́ aṣọ́bodè custom tí wọ́n ti kóra jọpọ̀ láti ṣe àgbékalẹ̀ ètò yìí. Wọ́n sọ di mímọ̀ pé ẹ wò ó, ìjọba àpapọ̀ nìkan kò lè ṣe àtìlẹ́yìn yìí tán fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, torí pé àwọn mọ̀ bí ìlú ṣe rí. Torí náà làwọn ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé eléyìí kò ní ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú nínú rárá. Àwọn ṣe eléyìí lọ́kàn ara àwọn láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ọ̀rọ̀ kàn lásìkò yìí wípé ẹ wò ó, ẹ gbà eléyìí gẹ́gẹ́ bí ohun tá a lè fi.
Fi ṣe ìrànlọ́wọ́ fún yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ pé owó yìí, owó tó wà nílẹ̀ yìí, orúkọ lásán ló gbé sórí, ṣùgbọ́n a ṣe díẹ̀ nínú ọ̀rọ̀ tí ó ń wà nílẹ̀ yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ lórúkọ àwọn ìyàwó òṣìṣẹ́ aṣọ́bodè yìí ní pé kódà àwọn fẹ́ ra ilẹ̀ lọ́lọ́kan òjọ̀kan tó pọ̀ níye dáadáa tí wọ́n pe iye rẹ̀ ní ₦35 million sí ìlú Àbújá, lórúkọ àwọn, lórúkọ pé àwọn fẹ́ fi gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe ohun mánigbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló ti wà nílẹ̀ ní báyìí, níbi tí àwọn òṣìṣẹ́, ìyàwó òṣìṣẹ́ àjọ aṣọ́bodè ìyẹn custom, pẹ̀lú àjọṣepọ̀ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, níbi tí wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe àgbékalẹ̀ owó rọ̀gbùrọ̀gbù tí iye rẹ̀ tó ₦500 million fún ìrànlọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwa sọ wípé nínú ètò ìrànlọ́wọ́ yìí, àwọn ọgọ́rùn-ún ẹgbẹ̀rún ọgọ́rùn-ún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yóò máa jẹ àǹfààní ètò yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2024. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lásìkò yìí nípa ti ọ̀rọ̀ ààrẹ, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Goodluck Jonathan Ebele. Òun ló ti sọ di mímọ̀ wípé lásìkò yìí, ẹ dákun, ẹ dábọ̀, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá mi gbàdúrà fún ìyá mi, ìyá mi abiyamọ tó fi ọ̀já pọ̀n mí nígbà tí mo wà ní kékeré. Goodluck Ebele Jonathan òun ló sọ eléyìí látàrí bó ṣe pàdánù ẹ̀gbọ́n rẹ̀ àgbà obìnrin, ìyẹn arábìnrin Obeten ní orúkọ arábìnrin yìí. Ó ní ìyá àwọn ṣì wà láyé, ṣùgbọ́n ipò tí ìyá òun wà lásìkò yìí látàrí ọ̀rọ̀ ikú tí ó gbọ́, ó ṣeé ṣe kí ìlera rẹ̀ má ṣe bẹ́ẹ̀ kó má dá múṣémúṣé mọ́. Lòun ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ìrànlọ́wọ́ àdúrà ni mo nílò láti ọ̀dọ̀ yín fún ìyá mi tó bí mi lọ́mọ látàrí ẹ̀gbọ́n mi obìnrin tó ṣe bẹ́ẹ̀ tó jáde kúrò láyé. Goodluck Ebele Jonathan òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí níbi ètò ìsìnkú tí wọ́n ṣe fún olóògbé náà ní ìlú Otuoke, ìjọba ìbílẹ̀ Ogbia ní ìpínlẹ̀ Bayelsa ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ̀gbọ́n òun yìí ló jáde kúrò láyé lẹ́ni ọdún 70 ní ọjọ́ 11 oṣù kínní ọdún tí a wà yìí, tí ó sì fi àwọn ọmọ sílẹ̀ sí ayé lọ. Ó wá sọ di mímọ̀ pé wo ikú ó jẹ́ ohun kan tí a lè pẹ́ ẹkú, a lè pẹ́ kẹ àbí ká sọ pé a fẹ́ yẹ ń gbogbo wa la dágbádá kú, ọjọ́ tó bá kàn wá là á máa lọ, ṣùgbọ́n ọjọ́ á jìnnà síra wọn. Òun ni Goodluck Ebele Jonathan òun ló sọ lánàá nígbà tó tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ dákun, ẹ bá mi gbàdúrà fún ìyá mi torí ẹ̀gbọ́n mi ni obìnrin àkọ́kọ́ tí ìyá yìí yóò bí. Ẹ wò, àdúrà ni Goodluck Ebele Jonathan ló ń pè àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ẹ lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Yínníyínní kẹ́ni lè ṣe mí. Ẹ jẹ́ ká gbóríyìn fún àwọn ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò mìíràn lórílẹ̀-èdè yìí fún iṣẹ́ takuntakun tí wọ́n ti ń ṣe nípa ti àwọn agbésùmọ̀mí, àwọn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lánàá òde yìí ní iléeṣẹ́ olúìyá iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, láàárín ọ̀sẹ̀ kan àti ṣe bẹ́ẹ̀ àti finá mọ́ àwọn agbésùmọ̀mí tí iye wọn tó 254, ìyẹn 254 ní àwọn terrorists, àwọn agbésùmọ̀mí tí a ti ṣe kíni, tá a ti ṣekú pa, tí àwọn sì ti fi ọwọ́ òfin gbé àwọn agbésùmọ̀mí tí iye wọn tó 378, ìyẹn 368 ní àwọn agbésùmọ̀mí tí àwọn ti pa káàkiri, tí àwọn ti fi ọwọ́ òfin gbé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe adarí fún ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ ti iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọ̀gágun Edward Buba. Òun ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí jáde níbi tí ó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípasẹ̀ àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wọn pé ẹ wo, àti ìtẹ̀sẹ̀ dúró, a sì ń continue, a sì ń tẹ̀síwájú láti rí i pé àfinamọ́ gbogbo àwọn agbésùmọ̀mí Káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ó ṣàlàyé bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn agbésùmọ̀mí yìí, bí wọ́n ṣe rí wọn mú lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn tí wọ́n mú fún ọ̀rọ̀ ìjínigbé, àwọn tí wọ́n mú fún ọ̀rọ̀ jíjí epo wà lọ́nà àìtọ́ lónírúurú ló ṣàṣe àkójọpọ̀ gbogbo wọn. Ohun tí gbogbo ẹ̀ dálé lórí ni pé àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ṣe àṣeyọrí lápá bẹ̀yẹn láàrin ọ̀sẹ̀ kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí nípa ti àwọn ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn agbésùmọ̀mí tí wọ́n domi àlàáfíà ìlú rú lórílẹ̀-èdè Nàìjíríà lánàá òde yìí. Jẹ́ kí n tẹ̀síwájú nínú ìwé ìròyìn Punch. Ẹ wò ó, eléyìí wọ́n rò pé ó ti kú pátápátá ni, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kò tí ì kú tán nílẹ̀. Èyí ló ní ṣe pẹ̀lú ìdájọ́ àná tí wọ́n gbé kalẹ̀ ní ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá, níbi tí adájọ́ ti pàṣẹ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti padà sẹ́nu iṣẹ́ ìwádìí láti ṣe àwárí àwọn tó ṣekú pa gbajúgbajà akọ̀ròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà tó ti di olóògbé, ìyẹn Délé Gíwá. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ọdún 1986 lórílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Eléyìí ni wọ́n ti wá fi sọ di mímọ̀ níbi ẹjọ́ tí wọ́n gbé kalẹ̀ lánàá wípé ẹ wò, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti mú àwọn tí wọ́n ṣe ikú pa Délé Gíwá ní ọdún tí à ń wí yìí, ìyẹn ọdún 1986. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ sì gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí wípé bomb letter òun ló fi ṣe ikú pa Délé Gíwá lọ́jọ́ tí à ń wí yìí, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní tọmọdé ò bá bá tán, á bá àrọ́bá, àrọ́bá dẹ̀rẹ́ bàbá ìtàn ní ọ̀rọ̀ yìí níṣe pẹ̀lú bí mo ṣe sọ di mímọ̀ fún yín pé bomb letter òun ni wọ́n fi pa Délé Gíwá lọ́jọ́ tí à ń wí yìí. Gbogbo ìgbésẹ̀ yìí ló wá láti ọ̀dọ̀ àwọn àjọ kan tí wọ́n jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Àwọn náà ti kọ́kọ́ sọ ṣáájú wípé ẹ gbọ́dọ̀ jẹ́ kí ikú Délé Gíwá kó lọ bẹ́ẹ̀ lásán lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tẹ̀lé ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999 wípé gbogbo ìdáàbòbò tó yẹ kẹ́ máa fún àwọn akọ̀ròyìn àti oníròyìn ni kò múnádóko. Irúfẹ́ nǹkan wọ̀nyí fi wáyé lọ́dún tí àwí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí ní ilé ẹjọ́ lánàá, adájọ́ Ekpo ó ti wá sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀, ẹ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, gbogbo àwọn tó ṣekú pa Délé Gíwá, ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ mú wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan, kẹsì fi mú wọn kàtà òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ti Délé Gíwá àti àwọn tí wọ́n ṣekú pa Délé Gíwá. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Nínú ìwé ìròyìn Vanguard ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti ń pariwo sókè wípé Buhari ní kẹ́ bú o, Buhari ní kẹ́ so láṣọ mú o, kì í ṣe Tinubu, lórí ọ̀rọ̀ bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí lásìkò yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n ṣe gbòógì ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti sọ di mímọ̀ pé ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, àti ìṣèjọba rẹ̀ ló yẹ ká bù láṣọ so látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí lásìkò yìí àti àwọn ìnira táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kojú lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe adarí ètò ìpolongo àti akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Jàre Àjàyí àti Kọ́lé Ọmọlólú. Òun ni wọ́n fi iṣẹ́ náà rán nígbà tí wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé tí àwọn bá fojú ṣùnùkùn wò dáadáa, tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá wò dáadáa, wọ́n á rí i pé àtilẹ̀ ni ọ̀rọ̀ ohun tá à ń kojú lásìkò yìí, ìyẹn ìṣòro tá à ń kojú lásìkò yìí, àtilẹ̀ ló ti wọ́ wá o. Àti wípé Muhammadu Buhari òun ni kí ẹ bù láṣọ so lórí pé ètò ọrọ̀ ajé wa ó ti fi ẹ̀gbẹ́ wọn gànà lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ìṣòro lọ́lọ́kọ̀ òjọ̀kan, nǹkan gbówó lérí, nǹkan fararọ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má bá Tinubu wí o, ẹ má di ẹ̀rù ẹ̀bi lé Tinubu, Buhari ní kẹ́ di ẹ̀rù ẹ̀bi yẹn lé lórí. Bákan náà ló tún sọ di mímọ̀ pé tẹ bá wò dáadáa lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, ìyẹn ààrẹ àná, ní ìwà agbésùmọ̀mí jàǹdùkú ló ti ṣe bẹ́ẹ̀ ló ti wọ́pọ̀ dáadáa tí ẹnikẹ́ni ò tẹ̀ bọ̀wọ̀ fún òfin mọ́. Ẹ wò ó, tí.
Àwọn èèyàn tún pa àwọn aláìṣẹ̀ káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ àná ni o, ìyẹn Muhammadu Buhari. Ṣe wá rí i pé Tinubu kò ní ẹ̀bi lórí ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n sọ̀rọ̀, kódà wọ́n tún sọ ọ́ di mímọ̀, wọ́n mú wá sí ìrántí pé ṣe rántí ìṣẹ̀lẹ̀ Godwin Emefiele, abẹ́ ta ló ti wá? Abẹ́ Muhammadu Buhari ló ti wá o. Gbogbo eléyìí ni wọ́n sọ pọ̀ sínú àtẹ̀jáde tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n fi ránṣẹ́ lánàá sí àgbáríjọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ààrẹ àná Muhammadu Buhari ní kẹ́bù láṣọṣọ, kì í ṣe Bọ́lá Tinubu lásìkò yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n sọ bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo tún wà láàárọ̀ yìí o, níbi tí ìròyìn kan ti ń sọ di mímọ̀ wípé àwo ò nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ kùngbákùngbé, ọ̀rọ̀ tí ò bá ti ní so èso rere, ẹ má bá wa sọ rárá, torí pé wọ́n ti gé etí wa lọ lásìkò yìí. Àwọn wo ló ń pariwo eléyìí sókè? Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC àti akẹgbẹ́ wọn TUC ni wọ́n ti sọ di mímọ̀ lánàá òde yìí wípé ọ̀rọ̀ tí ò bá ti ní ìtumọ̀, àgbẹ̀ òfìfo ló máa ń pariwo, èyí tí nǹkan bá wà nínú rẹ̀ kì í pariwo. Ẹ sì mọ̀ wípé ibi tí ọ̀rọ̀ dé dò yìí, tí itọ́ bá balẹ̀ kò tún padà lọ sẹ́nu la fi ọ̀rọ̀ náà ṣe ni wọ́n fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ láti ṣẹ́wélé ìyanṣẹ́lódì èyí tí wọ́n fẹ́ gùn lé láìpẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àná òde yìí ní àgbáríjọ àwọn NLC tí wá sọ di mímọ̀ pé ìwọ́de ọlọ́jọ́ 2 alágbára tá a fẹ́ gùn lé nínú oṣù tá a wà yìí lọ́jọ́ 27 àti ọjọ́ 28 lórílẹ̀-èdè Nàìjíríà, àwo ò ní padà lẹ́yìn ìgbésẹ̀ náà o. Wọ́n sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé tẹ́ ẹ bá ti kùnà, àwa náà ò lè kùnà nípa ti àdéhùn tó wà láàrin wa láti oṣù kẹwàá ọdún 2023 tẹ̀sí kọ̀ tẹ́ ẹ̀ múṣẹ. Ẹ wo ìwọ́de alágbára ọlọ́jọ́ 2 tá a fẹ́ gùn lé yìí, àá gùn lé o, kò sì sí nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo ohun tí àwọn jà fún yìí ni kò jẹ́ ohun tí ó ṣókùnkùn mọ́ tí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ yọ owó ìrànwọ́ orí epo, ẹ ṣe àgbékalẹ̀ bí ìrọ̀rùn ṣe máa dé bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn nǹkan lásìkò yìí ó gbówó lérí, ẹ tẹ̀ mọ́ bí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe ń là lásìkò yìí. Gbogbo eléyìí ló jẹ́ káwa náà parapọ̀. Owó òṣìṣẹ́ náà kò ṣe bẹ́ẹ̀, kò gbówó lérí, gbogbo nǹkan sì ń gòkè lọ lójoojúmọ́. Ẹgbẹ́ NLC wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn láti sọ ìdí pàtàkì táwọn ṣe fẹ́ gùn lé ìwọ́de alágbára ọlọ́jọ́ 2 tí àwọn fẹ́ gùn lé lórílẹ̀‐èdè Nàìjíríà. NLC wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lórí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Wọ́n ní àwọn kò ní pẹ̀yìndà nípa ti ìwọ́de àwọn, àti pé ọ̀rọ̀ tí ò bá ti ní so èso rere kí wọ́n má gbé wá sí iwájú àwọn. NLC ni wọ́n tutọ́ sókè tí wọ́n fojú gbà á gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ lánàá òde yìí. Inú ìwé ìròyìn Punch òun ni mo wà láàárọ̀ yìí o, níbi tí àwọn Fúlàní sọ̀rọ̀, wọ́n ní ẹ dákun, ẹ dábọ̀, bí nǹkan bá ṣẹlẹ̀ a máa ní iṣẹ́ èṣù ni, bí nǹkan tí ò dá bá ṣẹlẹ̀ iṣẹ́ èṣù ni. Èṣù sì wà ní jẹ́jẹ́ jẹ́jẹ́ rẹ̀ tó jókòó tí ó ń wò yín, tó ń fọwọ́ lẹ́rán pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń parọ́ mọ́ òun yìí, ṣùgbọ́n tí kò lè ṣe kankan. Eléyìí ló dífá fún ọ̀rọ̀ àwọn Fúlàní bí Sẹ́ríkì àwọn Fúlàní ní apá gúúsù ìpínlẹ̀ Kwara, ìyẹn Alhaji Adamu Mahmood, ṣe pè fún ìfọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló tún wá ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ti ikú àwọn ọba tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara tí wọ́n sọ pé àwa Fúlàní la lọ́wọ́ sí, kì í ṣe bẹ́ẹ̀. Òun ti wá wò ó dáadáa ní fínífíní wípé tí gbogbo nǹkan bí aburú, ìjínigbé, ìpànìyàn lọ́nà àìtọ́ tó bá ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá àbí ní àwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹnìkan ẹni tí wọ́n máa kọ́kọ́ sọ ni pé Fúlàní ló ṣiṣẹ́ yìí. Ó sọ eléyìí fún àwọn oníròyìn lọ́jọ́bọ̀ Thursday lọ́sẹ̀ tí a wà yìí wípé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé, pípa àwọn ọba àti àwọn ìwà ọ̀daràn mìíràn tó ń ṣẹlẹ̀ káàkiri kì í ṣe wípé àwa là ń lọ́wọ́ sí. Àwa náà ń gbìyànjú láti yan àwọn kọ̀ǹda inú rẹ̀ sí inú wa, láti yọ wọ́n kúrò torí wọ́n ti ń bà wá lórúkọ jẹ́. Àwa náà ò dákẹ́, àdúró lásán, gbogbo nǹkan wọ̀nyí là ń ṣe. Torí náà mo ṣe wá ń rọ̀ yín gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ Fúlàní náà ti ẹ̀ka gúúsù ìpínlẹ̀ Kwara ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má Fi ìwà ìjínigbé, ìpànìyàn, ìwà ọ̀daràn, ẹ má fi kọ́ àwa Fúlàní lọ́rùn mọ́, torí a kò mọ̀ nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ẹ fi ń kọ́ wa lọ́rùn wípé àwa là ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, bẹ́ẹ̀ bá mọ̀, àwa gan àti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ó ṣe bẹ́ẹ̀, ó nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Èkìtì. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì? Nínú ìwé ìròyìn Vanguard ni ó ṣe rántí ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì, níbi tí àwọn ajínigbé kan tí wọ́n ti kì àwọn ọmọ iléèwé, tí wọ́n ti kì wọ́n mọ́lẹ̀, àwọn àti olùkọ́ wọn, tí wọ́n sì jí wọn lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Kódà bẹ́ẹ̀ bá rántí ìṣẹ̀lẹ̀ yẹn, wọ́n pa dírẹ́bà ọkọ̀ náà tí wọ́n gbé lọ. Ṣùgbọ́n ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti wá fi àná òde yìí sọ di mímọ̀ pé ṣe tún fẹ́ gbọ́ o, àwọn afurasí mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ajínigbé tí wọ́n lọ́wọ́ sí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ mẹ́ta ní ìpínlẹ̀ Èkìtì ni àwọn ti rí ọwọ́ tó báyìí. Wọ́n sọ eléyìí láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Abutu Sunday. Òun ló sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ń ṣe àfihàn àwọn ọ̀daràn wọ̀nyí, ní pé gbogbo ìṣẹ̀lẹ̀ yìí àti àṣeyọrí yìí ló wáyé látàrí bí àwọn ṣe ń fimú fílẹ̀ káàkiri láti mọ ibi tí àwọn aráabí yìí tí wọ́n lúgọ sí àti pé ibo ni wọ́n wà nígbà tí ọwọ́ fẹ́ bá wọn yìí. Wọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àwọn ṣe àṣeyọrí ní pé àwọn rí wọn mú nínú oko kan tó wà ní Ìkùn Èkìtì. Ẹni àwọn ti rí àwọn aráabí mú lọ́lọ́kọ̀ òjọ̀ kan. Kódà bẹ́ẹ̀ bá rí gan, ẹ rí èèyàn kan tó sùn nílẹ̀. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti rán òun lọ sí ọ̀run alákejì nìyẹn. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé kódà àwọn ẹ̀ṣọ́ ààbò mìíràn ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti rí pé àwọn aráabí yìí ọwọ́ bà wọ́n lọ́lọ́kọ̀ òjọ̀ kan. Wọ́n ní ẹni tí ikú pa lára wọn yìí, òun lórúkọ rẹ̀ ń jẹ́ Àjúbà. Òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣekú pa níbi tí wọ́n ti jọ wọ̀yá àjà, níbi tí wọ́n ti fẹ́ máa yìnbọn fún àwọn ọlọ́pàá. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí wípé ọwọ́ bà wọ́n o, ọwọ́ ti bà wọ́n. Àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó fi mọ́ dírẹ́fà tí wọ́n pa, ọwọ́ ti bà wọ́n o ní ìpínlẹ̀ Èkìtì, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti ṣe fi léde. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Èwo tún lè léyìí o? Ibo la já sí o? Àwọn obìnrin méjì kan rèé tí ọwọ́ ti bà ní ìpínlẹ̀ Nasarawa ní ilé ẹjọ́ májísírèètì bá ṣe bẹ́ẹ̀ ló bá mú àwọn méjèèjì kojú ara wọn lánàá. Àbájáde àyájọ́ àwọn olólùfẹ́ òun lèyí tí ó ṣẹlẹ̀ yìí o. Ẹ rí àwọn obìnrin yẹn nínú fọ́nrán yẹn. Obìnrin yẹn ló jókòó lé arábìnrin yẹn, ó jókòó lé mọ́lẹ̀ lórí kíni wọ́n jà fún ọkùnrin ni o, lórí ọkùnrin ni wọ́n ṣe ń jà wọ́n ní àwọn arábìnrin méjèèjì yìí, ẹni àkọ́kọ́ ló ń jẹ́ Alice Ode, ẹni ọdún 27, nígbà tí ẹni kejì ń jẹ́ Blessing Ọ̀nàgbọ̀n, ẹni ọdún 39, tí wọ́n jọ ń gbé ní agbègbè kan tí wọ́n pè ní Nyanya Karo, ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti mú gẹ́gẹ́ bí àwọn afurasí méjì wípé wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, ìbanilórúkọ jẹ́ àti ìwà ṣíṣe àwùjọ ní ìjàmbá. Látàrí ìjà tí àwọn méjèèjì ń jà lórí ọkùnrin kan ló mú wọn di èrò ilé ẹjọ́ o. Ní àná òde yìí ni adájọ́ bá bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ pò wọ́n ní fúnyọ̀yọ̀ pé báwo ló ṣe jẹ́ ẹ̀yin arábìnrin yìí, ẹ̀ mà nírònú lọ́jọ́ Valentine, ẹ̀yin wá ń ja ìjà tí kò nítumọ̀. Wọ́n délé ẹjọ́ lánàá o. Bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì ń wò pàkópàkó, wọ́n sọ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn náà. Àá, ẹ jẹ̀bi ẹ̀sùn tí wọ́n gbá yín lọ́rùn ọwọ́ mú. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ṣàdá lérí ẹjọ́ náà èyí tí wọ́n jẹ́ ní ilé ẹjọ́ lánàá.
Nígbà tí adájọ́ yóò gbé ìdájọ́ kalẹ̀, ó ní ẹ wò ó, èmi adájọ́ Godiya Bawa, mo fẹ́ rọ ilé ẹjọ́ yìí pẹ̀lú àṣẹ tí wọ́n gbé lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí adájọ́ wípé kí àwọn obìnrin yìí lọ́lọ́kan òjọ̀kan, ẹni àkọ́kọ́ kó lọ san 100,000 náírà, ìyẹn ₦100,000, pẹ̀lú surety kan, kí ẹnì kejì náà sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òun ti ṣe sọ fún ẹni àkọ́kọ́. Ó wá sún ẹjọ́ náà sí ọjọ́ 15 nínú oṣù kẹta ọdún tí a wà yìí láti máa gbọ́ ọ̀rọ̀ wọn lọ sí iwájú. Àbájáde àyájọ́ àwọn olólùfẹ́ Valentine, àwọn obìnrin méjì ni wọ́n ti bára wọn ní ilé ẹjọ́ o látàrí bí wọ́n ṣe jà lórí ọkùnrin kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti àwọn obìnrin méjì yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú kí n sọ di mímọ̀ fún yín wípé àwọn agùnbánirọ̀, bó ṣe ń kan ará ilé ló ń kan ará oko, ó ti wá kan àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn agùnbánirọ̀ tí wọ́n ń lọ sí ibi ìpàgọ́ wọn ni wọ́n ti ń ké gbàjarè pé a ohun táwọn bá níbi ìpàgọ́ àwọn, ìyẹn káàmpù tí àwọn dé sí báyìí, ó ti kọjá ohun tí àwọn lérò, látàrí pé Mami Market, ẹ̀yin tẹ́ bá ti ṣètò agùnbánirọ̀ rèé, ẹ máa mọ ibi tí wọ́n pè ní Mami Market. Bàbá ti kówó dé káàmpù, ibẹ̀ làkọ́kọ́ ń lọ, bàbá gbowó, ibẹ̀ làwọn kan máa ń kọ́kọ́ lọ. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, ó dà wípé ibẹ̀ kò ṣeé lọ mọ́ o, látàrí bí àwọn agùnbánirọ̀ tí wọ́n wà ní káàmpù bí wọ́n ṣe ń pariwo sókè wípé ẹ wo Mami Market, wọ́n ti fẹ́ fi owó ṣẹ́ wa léegun ẹ̀yìn, àmọ́ bí a ṣe fẹ́ ṣe mọ́. Àwọn agùnbánirọ̀ ni wọ́n ti sọ eléyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àsọsókè wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ó ti kan àwọn náà níbi ìpàgọ́ àwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹnìkan tó jẹ́ agùnbánirọ̀ Jefferson ní ìlú Bauchi ló ti sọ di mímọ̀ nígbà tí ó fi léde lórí ẹ̀rọ TikTok pé ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lápọ̀dọ̀ tèmi rèé o, Mami Market ni wọ́n ti fẹ́ ṣẹ́ wa léegun ẹ̀yìn o, torí pé kò sí oúnjẹ tí a lè fi owó pọ́kú rà mọ́ ní Mami Market, gbogbo ẹ̀ ló ti gbówó lérí. Bákan náà ni àwọn agùnbánirọ̀ ní ìlú ní ìpínlẹ̀ míì, àwọn náà fi tiwọn lórí ẹ̀rọ ayélujára. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí ohun tí orílẹ̀-èdè Nàìjíríà là kọjá báyìí wípé ó ti kan àwọn agùnbánirọ̀ náà. Eléyìí náà ó tún jẹ́ ìròyìn ayọ̀ fún gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ wípé láìpẹ́ láì jìnnà, owó ìyáwó lóònù àwọn akẹ́kọ̀ọ́ ni yóò máa gbìnà yá láìpẹ́ láì jìnnà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ìpínlẹ̀, ìyẹn Dókítà Yusuf Sununu, òun ló fi ọ̀rọ̀ yìí léde ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí wípé January gangan làwọn ti ṣe àlàkalẹ̀ bí owó náà yóò ṣe máa gbìnà yá. Ṣùgbọ́n ní báyìí, ẹ lọ fọkàn balẹ̀, láàrin ọjọ́ 30, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ bá ti forúkọ sílẹ̀ fún ètò ìyáwó lónù yìí, ẹ máa rí gbà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Wọn ní eléyìí ló wáyé lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ ní oṣù kẹwàá ọdún tó kọjá. Ẹ wo, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe bí ẹni dátọ́mì láti láǹfààní láti gbé àlejò wa wọlé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o nípa ti ìdúgbàmù tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Alákòóso fún ohun àlùmọ́nì, ìyẹn Délé Aláké, ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbé àlejò wa wọlé láàárọ̀ yìí láti bá wa pẹ̀kẹ́lù ọ̀kan àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà sábàlá tó kẹ́yìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, àlejò mi, ẹ bá ń kára ara lé.
Mo kí gbogbo ojú tó ń wò mí. Orúkọ mi ni Moríre Rebila Lawal.
Ó dá, láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ torí ìjọba àsìkò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí eléyìí. Wọ́n sọ wípé kí wọ́n ṣe ìwádìí àwọn tó ṣekú pa Délé Gíwá. Ṣé ẹ̀yin rò wípé ojú àwọn aṣebi yìí lè ṣe fi ojú hàn gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ti ṣe pa láṣẹ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lánàá pé ẹ lọ ṣe iṣẹ́ ìwádìí? Àwọn kan sì ń fi ẹ̀sùn kan ààrẹ tí ó wà nípò nígbà náà ń pòun ló mọ̀ sí ikú Délé Gíwá yìí. Kí lè rí sí ọ̀rọ̀ yìí?
English ló ń da orílẹ̀-èdè yìí láàmú àti àwọn tó ti wà níjọba rí, nítorí kò sí bí ikú Délé Gíwá ṣe wáyé tí ó sì ọwọ́ ààrẹ tẹ́lẹ̀ rí tó jẹ́ ajagun fẹ̀yìntì Ibrahim Badamasi Babangida àtàwọn sójà sójà ẹgbẹ́ ẹ̀, táwọn kan sì wà láyé, táwọn kan dẹ̀ ti lọ, àwọn T.Y. Danjuma, àwọn Abdulsalam Abubakar, àwọn Sergeant Mustapha tó ṣẹlẹ̀ pé òun ti gba Islam, tó náà díje presidency ní last election, àti Ọbásanjọ́. Many of them, they all got involved in one coup or the other. Orílẹ̀-èdè jẹ́ orílẹ̀-èdè kan tọ́lọ́run kẹ́, tọ́lọ́run dẹ̀ wà lẹ́yìn ẹ̀. Pẹ̀lú bọ́lọ́run ṣe kẹ́ orílẹ̀-èdè yìí tó, nǹkan kan la ò ní.
Kí nìyẹn?
A ò ní àwọn aṣíwájú rere. A ò ní àwọn aṣíwájú tó dáa. Kò sí aṣíwájú kankan lórílẹ̀-èdè Nàìjíríà yìí tó fẹ́re fún orílẹ̀-èdè yìí. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn ń sọ òtítọ́ jáde. Ọ̀rọ̀ yẹn dàbí tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ tí yóò sí olùkọ́ ròyìn lásìkò yẹn, kò sí bí news yẹn bó ṣe fẹ́ kan àwọn aráàlú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, téèyàn dẹ̀ ń lo medium ẹ̀ láti máa fi inform society, tẹ̀dẹ̀ múrú ẹni bẹ́ẹ̀ yẹn tẹ́ pa. Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀yin tẹ́ ẹ pa Délé Gíwá ńgbà yẹn? Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà fúnra yín ẹ ò correct ẹnì kankan rí láti ìgbà tẹ́ ti wà láyé títí dọjọ́ èní? Ẹni yóò takò yín gbogbo bó ṣe ń ṣẹlẹ̀. Nǹkan tí Délé Gíwá ṣe nígbà yẹn tán fi lọ pa kò yàtọ̀ sí nǹkan tí Fẹ́mi Fálànà ń ṣe nísìn. Kò yàtọ̀ rárá rárá rárá. Ẹ ò lè máa hùwà kan kẹ́lẹ̀ expect pé ká panu mọ́. Àwọn tí wọ́n sọ pé ẹ kíjọba lọ wádìí àwọn tó pa Délé Gíwá, wọ́n mọ ẹni tó pa Délé Gíwá. Ìjọba tó náà tó tún fún ní àṣẹ pé kán lọ wádìí ẹni tó pa Délé Gíwá, ìjọba yìí náà mọ ẹni tó pa Délé Gíwá.
Kí wọ́n lọ
So who is deceiving who?
Ṣé ká wá sọ pé wọ́n pe ajá lọ́bọ̀ fún wa ni?
Bẹ́ẹ̀ni.
Ó dá ọ̀run rẹ o, Délé Gíwá. Ẹ jẹ́ ká wò bóyá wọ́n máa gbé ìgbésẹ̀ yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ẹ jẹ́ ká sáré mẹ́nu bà eléyìí ká máa fi ṣe ìlọ. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n ní Buhari ní ká bò láṣọ so lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ṣé lótìtọ́ àti lódodo ni?
Lótìtọ́ ni, because fún gbogbo 8 years yẹn, kò sí nǹkan kan tí Buhari ṣe ju pé kó kówó mi lọ, òun àti àwọn cabinet ẹ̀, especially Malami àti kí ló ń pe orúkọ ẹ̀, Accountant General, gbogbo àwọn ministers yẹn pátá. Kánípé lóòótọ́ ni pé a ní working system ní country yìí, they all should face the wrath of the law. They all should be questioned and queried. They should be investigated, especially man tó wà ní Ministry of Aviation, Hadi Sirika. Ó lọ yá plane wá láti Ethiopia, ó wá kàn ní green white green ipe yẹn Nigerian Airways tó ti wà grounded, òun lélẹ́yìí tí a fẹ́ fi ṣe ìlọ fún yín ní Nàìjíríà.
Ah, lágbára.
Who is deceiving who? Fídíò kan go viral lọ́wọ́lọ́wọ́ sìn tí mo rí kó tó di pé mo bọ́ sórí ètò. Gbogbo àwọn trucks tó ń load oúnjẹ láti north, ibì kan tó join wa is either Abuja or Niger State.
Wọ́n dẹ̀ gómìnà wọ́n dẹ̀ ti pàṣẹ láti last week or week yìí táyé àfẹ́ parí pé gbogbo àwọn tó ń produce oúnjẹ, wọn ò gbọ́dọ̀ export oúnjẹ, they can remain within. Now, nǹkan tí àwọn task force wọ́n wá ń ṣe ni pé gbogbo trucks tó ń gbóúnjẹ bọ̀ láti south, north east ní o, north west ní o, north central ní o, wọ́n dá wọn dúró sí Jẹ̀bà. Wọ́n sọ pé kán offload àwọn oúnjẹ yẹn sí ìlú Jẹ̀bà yẹn ní Niger State yẹn or kán padà síbi tán ti ń bọ̀. Ṣé you understand? That is barbaric. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ wo, wọ́n ní yán ṣeun lọ́kà ṣe gbogbo yín tẹ́ fi bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn aráalé.
Nàìjíríà á dùn, á dẹ̀ tù wá lára. Orúkọ mi ni Mọ́rírè Rẹ̀bílà Làwà.
Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní í ṣe wá o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.